Yèyé fúnjọ́ yèyé mẹ́nu gùn apọ́nbẹ́pọ̀ rẹ̀ Sekinat, ọdún rẹ̀ lóde o. Aláṣẹ àti olùdarí Tranquility Golden Store ṣáni mo ń pè lọ́wọ́lọ́wọ́. Mo mọ̀ bọ́ gbọ́dọ̀ ní wáyé ga Elédùmarè, ìyìn rẹ̀ rèé o. Ìyìn rẹ̀ rèé o, ọba dání mo gbàgbé ẹni. Mo mọ̀ kan sára sí ọ, adániwáyé o. Sẹ̀kínátù o, mo kí ọ sọ o, mo kí ọ sọ́lá o, mo kí ọ sọ ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ nílẹ̀ ayé o. Àlọ́ òsọdún èyí nínú owó, ọ̀nífẹ̀lẹ́ yìí ṣàṣemọ́ṣẹ́, àṣeyí